ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وصحابته والتابعين وأتباعهم إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام
ورحمة الله تعالى وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọba tó gbà wá láàyè ní ojúmọ́ tòní, tí ń jẹ́ ojúmọ́ àdùnnú, tí ń jẹ́ ojúmọ́ ayọ̀ fún gbogbo mùsùlùmí àgbáyé.
Alhamdulillah.
Ọba náà ni a dúpẹ́ fún, la fi ẹ̀yìn fún, la sì gbógo fún. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àtàsàlátù fún Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run ọba ránṣẹ́ tó sì jíṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́mù bá Ànábì wa Muhammad àtàwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn olùgbìyànjú tí wọ́n gbìyànjú tí Islam fi di ìrọ̀rùn lágbàáyé lónìí, nínú àwọn sọ̀hábà àtàwọn tábìyìn àti gbogbo orú àwọn olùmọ̀ ńláńlá títí dọ́dọ̀ tiwa náà ńlẹ̀ Yorùbá, àkí gbogbo wọn, kọ́lọ́mù bá wa san wọ́n lẹ́san rẹ̀. Àwa wá sójú agbọ́nrin wa tí a wà ń bí lónìí, tó jẹ́ agbọ́nrin ti àwọn àgbààgbà imam nílùú Àjàṣẹ́. Bàbá wa tí a jọ jòkó pọ̀ láyè tá a wà yìí, àkọ́kọ́ àwọn náà ni bàbá wa Imam Ayub Abdulkadir ní mọ́ṣáláṣí Ìhínkùdé ní Àjàṣẹ́ ń bí. Bàbá wa Imam Marcos Musharraf ní mọ́ṣáláṣí
Wasatiya.
Wasatiya.
Na Asọ̀fíà nílùú Àjàṣẹ́ bákan náà. Àtẹ̀mí náà tí mo ń bá yín sọ̀rọ̀ tí mo jẹ́ imam ní mọ́ṣáláṣí Ìrẹ́kárí. Ìjókòó wa tí a wá jókòó lónìí yóò jẹ́ ìjókòó kan tí yóò máa ṣàlàyé fún wa nípa báwo ni khutba ṣe máa ń wáyé ní ọjọ́ ọdún, ọjọ́ ọdún, ọdún àwẹ̀ àbọ̀dún iléyá, káti ẹ̀sọ́ lẹ́ṣà torí ọdún àwẹ̀ là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Báwo ni khutba ṣe máa ń wáyé níbẹ̀? Ọ̀nà wo ni àgbà gbé khutba kalẹ̀? Irú àwọn kí la lè bá láàrin khutba náà tí a fẹ́ gbé kalẹ̀ lọ́nà tí ó ṣàǹfààní fún gbogbo ẹni tó fẹ́ máa gbọ́ khutba lẹ́nu wa? Àti wípé ìjọ náà àwọn ìmáàmù máa ń bọ̀ta lọ ṣe khutba fáwọn èèyàn tán sì máa ń kírun fáwọn èèyàn. Báwo láàrí ìmáàmù gbà? Inú ìmúra wo ni ìmáàmù ó wà? Àyọsí dáadáa wo ni ìmáàmù ó wà fi yọ sí àwọn jàmáà tí ó fẹ́ lọ ṣe kútúbà fún, tó fẹ́ lọ kírun fún? Ọ̀rọ̀ yẹn, ìjomitoro ọ̀rọ̀ yóò wáyé láàrin àwa ìmáàmù mẹ́tẹ̀ẹ̀ta tí a wà ní ìjókòó ń bí lónìí. Pẹ̀lú ògo Ọlọ́run, lábẹ́ ìyọ̀ǹda Ọlọ́run, á gbé ọ̀rọ̀ fún bàbá wa Ìmáàmù Marcos Musharraf. Àwọn ni wọ́n wà ní ọwọ́ ọ̀tún mi. Á gbé ọ̀rọ̀ fún wọn láàrin ìṣẹ́jú mélòó kan tí wọ́n ṣàlàyé fún wa nípa àwọn ọ̀nà tí a gbé kalẹ̀ yìí. Kọ́lọ́run ọba, ọba tí máa ń rọ̀yàn lọ́rùn tí sì máa ń fìyàn fi ṣe kòńgẹ́rẹ́, kó bá wọn fi wá fi ṣe kòńgẹ́rẹ́ nínú ìjókòó tá a wà lónìí. Falyatafaddal mashkura.
الحمد لله رب العالمين، والصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين، وعلى آله وصحبه ومن والاه بالحق والإخلاص إلى يوم يرث الله الأرض. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Síwájú, mo kí Ọlọ́run ọba, ọba tí ó fi àánú rẹ̀ kó wa jọ, kó má fi bínú ẹ̀ tú wa ká.
Àmín.
Mo sì kí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, olóríire ni tí gbogbo ayé máa tara rẹ̀ sóríire. Ọlọ́run kó jọ̀ọ́ jàre ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ fún gbogbo àwọn sahaba al-kiram tí a ń tẹ̀lé, tí a ń fìfẹ́ òdodo tẹ̀lé Ànábì Muhammad. Ọlọ́run jẹ́ kí àlékún àánú Ọlọ́run kó tún máa bá wọn, gbogbo àti gbogbo àwọn àfáà, gbogbo àwọn olùmọ̀ tí a ń ṣiṣẹ́ lórí ìlànà yìí, àtàwa tá a wà lẹ́nu àtàwọn tí ń bọ̀ lẹ́yìn. Àlàáfíà Ọlọ́run orí ajẹ́jẹ́ tá yóò máa bá ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Mo kí àwọn ìmáàmù wa ẹni ọlá ni Sheikh Suleiman, ìmáàmù wa ní Ríakari, ọlọ́mọṣàjárí pẹ́.
Allahumma àmín.
Mo kí ìmáàmù wa àgbà Sheikh Ayub, ọlọ́mọṣàjárí pẹ́. Àwọn ìmáàmù wa ní Ẹ̀kúdé, Ọlọ́run kó ṣàgbà láǹfààní. Ẹ rí ìbéèrè tẹ́ ẹ ti sí mi. Alákọ̀ọ́kọ́ òun ni pé Ànábì wa Muhammad
sallallahu alaihi wasallam,
tá a bá ń sọ̀rọ̀ ọdún, tá a bá ń sọ̀rọ̀ Eid al-Fitr, gbogbo ẹ̀ náà lànábì ṣe sallallahu alaihi wasallam, gbogbo ẹ̀ náà lànábì ti ṣe lójú àwọn sàhábà tó sì lákọọ́lẹ̀, táwọn àfáà náà sì wá ṣàlàyé, tí wọ́n ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ nípa rẹ̀. Kì í ṣe pé àwa la fẹ́ invente nǹkan kan, a fẹ́ innovate nǹkan kan nípa eléyìí, wọ́n ti yóò jẹ́ ìrántí. Fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin, yóò jẹ́ ìrántí fún wa láti mọ̀ pé a bí kìíní ọ̀hún ṣe máa ń lọ ni. Láláì ní fàágùn, alákọ̀ọ́kọ́ tí àwọn ìmáàmù wa kọ́kọ́ dojú ẹ̀kọ́ wa, ẹ̀rí pé ọ̀rọ̀ mẹ́ta níbẹ̀ lábẹ́ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ àkọ́kọ́ ń bẹ ní khutuba Eid. Èyí tó dájú ni pé kí ni à ń pè ní khutuba? Ẹ̀rí àwọn àgbà àfáà àtẹ̀báwọn àwọn kọ̀wámísì lugha al-arabiyya tí a ń sọ nípa èdè Lárúbáwá, ẹ̀rí pé gbólóhùn khutuba gbólóhùn Lárúbáwá ni. Ẹ̀rí pé ọ̀rọ̀ ni kalam manthur musajja, ẹ̀rí ọ̀rọ̀ ni àfáàwà àgbà oní Qamusul Muhit Zubaydi kọ́nu, nígbà tí ó mú wá ń sọ̀rọ̀ yìí lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ báwo lisan al-arabi náà ẹ̀ bà bẹ́ẹ̀ ẹ pé ebi khutuba tá à ń sọ yìí tó jẹ́ khutubu pọ̀, àmọ́ khutubu dìníyà èyí tó jẹ́ ti ẹ̀sìn, ẹ̀rí ẹ mọ̀ rí pé khutubu kalamun manthur musajja, kì í ṣorin, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ àádí, àmọ́ ọ̀rọ̀ kan tí ó máa ní àgbékà, tí àgbékà yẹn yóò máa tiri àwọn tí ń gbọ́, yóò gbomijé lójú ẹlòmíì, yóò derí ẹlòmíì kodò, yóò mú ọkàn àwọn èèyàn gbọ̀n pípípípé. Idha dhukira Allahu wajilati qulubuhum, tọkàn wọn mi látara nǹkan tí a ń gbọ́ ni. Ìdán kì í ṣọ̀rọ̀ lásán, ìdán kì í ṣọ̀rọ̀ lásán ló fi já sí pé al-khatib tó jẹ́ imam tó fẹ́ jẹ́ khatib, ó láti jẹ́ ẹnìkan tó ní fannul ilqa, tó mọ báwo la ṣe ń adressé, voilà, masse, tá a bá là ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pé pẹ̀lú ìṣàrà àti ìṣesí ẹ̀, ìdúró ẹ̀ gan, yuzakirullah, yóò jẹ́ káwọn èèyàn rántí Ọlọ́run kí wọ́n sì rí ní tí a fẹ́ mú gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ń bẹ̀. Ìdá tó bá tún wá jẹ́ khutba Eid, ẹ̀rí pé àṣà àní khutba Juma, àmọ́ khutba Eid làwọn ìmáàmù wa náà ní kí là ń sọ ní yòókù yìí. Ẹ̀rí khutba Eid, Eid ńkọ́, òun ni n tí máa ń padà wá bá wa lọ́dọọdún.
Lọ́dọọdún.
Àdà ya'udu Eidan, ìdáni ó padà ó wá bá wa. Khutba Eid òun ni khutba tá a máa ń ṣe ní ọdọọdún. Khutba yìí kì í wá lásán, ìrun máa ń ṣáájú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí ìrun aṣáájú ẹ̀, ìrun tá a pè náfìlà méjì aṣáájú ẹ̀ ní fúfúyẹ́. Pé ní náfìlà yìí tí a bá dé Eid lẹ́ẹ̀kan náà pé adé musalla al-Eidain, ibi tá a ti ń kí Eid, àpẹẹrẹ àpèjọ ẹ̀ ń tá kọ́kọ́ rí òun náà ni pé ká tó débi mazhar imam.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí tó àbọ̀ ní mazhar, báwo ni imam ṣe Nígbà tá a kọ́kọ́ rí ni pé gbogbo àwọn jàmáà wọ́n máa dárúkọ Ọlọ́run, wọ́n sì wà ń bẹ̀.
jáde sí àwọn jàmáà.
Àwọn àfáà jẹ́ ká mọ̀ pé kò sí náfìlà kankan tá a fẹ́ yàn tá a bá ti débẹ̀, kò sí náfìlà kankan tí a fẹ́ yàn tá a bá débẹ̀. Tó bá ti gbé ìmáàmù yọ, tí ìmáàmù dé sí àárín wa, gbogbo àwọn jàmáà wa ẹ̀kọ́ àwọn tí wọ́n jẹ́ ra'id ní ọ̀nà tí Islam ò takò, ní ọ̀nà tí ń mú ẹwà, yuksil jamala lil amri, yàní ó ń fi ẹwà kìíní yẹn hàn, Ó lè jẹ́ ẹni tó jẹ́ rọ́ọ̀ìd tí ń darí kíní àbí tí ń gbọ̀rọ̀ sọ fún ìmáàmù àbí kí la ń pè tẹ́ tá a máa ń pè ní làdáni àbí òun ni ó wà Ẹ̀hẹ́ ní wà pé ah, ìmáàmù ti dé o, ìmáàmù ti dé o, ẹ dìde o, Ìmáàmù ti dé.
Làdáni là ń sábà pè wọ́n. Ẹ dìde sáfù, ẹ tó sáfù kọ́dọ̀gba, ìmáàmù ti dé. Allahu Akbar.
Àwọn èèyàn wá dìde, ẹ̀ẹ́bà kan yóò ṣẹlẹ̀ sáwọn èèyàn pé Allahu Akbar, ẹni tí kálukú ti wà nínú ọ̀ṣọ́ ẹ̀, khuzu zinatakum inda kulli masjidin.
Masha Allah.
Ẹni kálukú ti wà nínú ọ̀ṣọ́ ẹ̀, wọ́n wá dìde bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ìmáàmù náà ó sì bọ́ sí iwájú. Tí ìmáàmù bá bọ́ síwájú, yóò kírun ṣáájú. Ẹ̀rí ìrun gbàgbé rákà méjì. Níbi rákà méjèèjì yìí, àwọn ulama wọ́n fẹ́ kó já sí pé kó tó di pé yóò wọnú ẹ̀, yóò ṣe takbiratu ihram, ìgbé Allahu akbar.
Ihram. Masha Allah.
Àrí yóò ṣe Allahu pẹ̀lú kíkáwọ́ ẹ̀ méjèèjì sókè, nítorí à ń gbé ọ walitukabbirullaha ala ma hadakum.
Pẹ̀lú kíkáwọ́ ẹ̀ méjèèjì sókè.
Ẹgbẹ́ bẹ́ẹ̀ gángan ni ẹni ká lọ tukabbirullaha ala ma hadakum, à ń gbé Ọlọ́run tóbi, à ń gbé tóbi bil aswat wa bil harakat, pẹ̀lú ìṣesí wọn pé Allahu takbiratu ihram ni. Lẹ́yìn eléyẹn láṣẹ̀ṣẹ̀ wá kábàrà méje lẹ́yìn ẹ̀. Àwọn míì ká mẹ́sàn-án ò tí ò sí.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì ka mẹ́sàn-án.
Ẹlòmíì ka mẹ́sàn-án tí ò sí kan bẹ́ẹ̀ wọ́n àwọn Allahu akbar tá a máa wí tí àwọn jàmáà náà máa wí lẹ́yìn wa, tá a máa wí táwọn jàmáà náà máa wí lẹ́yìn wa, tá a bá fi wí délẹ̀ Allahu akbar, nígbà yẹn á wà bẹ̀rẹ̀ súra. Súra tá a máa sábà ké rákà àkọ́kọ́ inú kí a ké súra Qaf àbí súratul A'la àbí súratul Kafirun. Ẹ̀rí gbogbo ẹ̀ nínú tá a bá nínú sunna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, tá a bá ké bùṣe tọ́ ní ìgbà ni a rùkú bá a ṣe máa rùkú wa tẹ́lẹ̀ náà ni, a sùjádà bá a ṣe máa sùjádà, ẹni tá a máa ń sọ rùkú náà la sọ, a tún padà dìde, a wá dìde pẹ̀lú takbiratul qiyam.
Qiyam, takbiratul qiyam.
Takbiratul qiyam, Allah, gbogbo ọtún dìde bẹ́ẹ̀, ìmáàmù tún kábàrà bẹ́ẹ̀ lẹ́màrún, ẹ̀rí yóò tún kábàrà bẹ́ẹ̀ lẹ́màrún, Allahu akbar.
Lẹ́yìn takbiratul qiyam yẹn.
Lẹ́yìn takbiratul qiyam yẹn tí ó máa jẹ́ Mẹ́fà.
mẹ́fà.
Tó tí màá bá ilé ṣe yẹn tó Allahu akbar, yóò tún béèrè súra. Ẹ̀rí àwọn ulama ìmọ̀ ní níwọ̀n bá kàkà súratul ikhlas kò sí láì fi ń bẹ̀. Ẹlòmí ó sì wo súra míì náà, nítorí tá a bá wo àwọn súra tí àná mọ̀ sábà kà bíi Qaf, súratul A'la, súratul ẹ̀rí pé Ghashia, ẹ̀rí pé àwọn súwárù kan ni tó já sí pé ó ní ọ̀rọ̀ tẹ́kùwà nù.
A'la, Ghashia. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run, ó rán alẹ́ tí ọ̀rọ̀ àlùkìyámà, ọ̀rọ̀ ẹ̀san, ọ̀rọ̀ pé ẹ dákun ẹ sá fọ́lọ́run, ọ̀rọ̀ pé ká wo títóbi Ọlọ́run ká sì bọ̀wọ̀ fún, ó pọ̀ níbi àwọn súwárù yìí. Ìdán bá a bá ṣe yẹn bù ṣe àtúntò bí a ṣe ń jókòó nígbà yẹn ni khutba ìmáàmù ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀, ìmáàmù ó sì kó lẹ̀, àwọn ìjàmọ́ ó jókòó sí àyè. Ìjẹ́ khutba yìí ìjọ́ràn yẹn ni, kódà irun fún ara ẹ̀ ó wà láàárín wípé ǹjẹ́ ọ̀ràn yẹn ni àbí kìí ṣọ̀ràn yẹn. Kìí ṣe gbogbo àwọn àfáàní ẹdúró nípa ìrun ìdí o, ọ̀ràn yẹn ni, fardu ni o, kí ni kan. Ìdán àwọn míì náà dúró wà pé mustahab, àwọn míì wà ní wà yìí pé ó da fardu ni, ó wà láàárín méjì, ó wà láàárín. Àmọ́ èyí tá a fẹ́, tá a tẹ̀lé, tá a sì mọ̀ pé ó tóbi wọn ni pé ìrun ọdún tí Ànábì sálàm gan sọ pé kódà àwọn tí a ń bẹ ní tí a ń ṣe háyédọ̀ wọn lọ́wọ́ àbí tí a ń ní fàs, káwọn náà wá sí àyè náà wọ́n jẹ́ àlùbáríkà. Ṣé yẹn ni wọ́n wà jókòó kalẹ̀ ńlẹ́ lónìí ò ní lọ.
Ìmáàmù wa Marcus, adúpẹ́ lọ́dọ̀ yín púpọ̀ fún àbá àlàyé tí ẹ fún wa yìí, inú wa sì dùn. Àwọn ará ilé pápá ó sì ti máa dunnú báyìí nísìnyí torí pé àlàyé yẹn kún ní ẹ̀kúnrẹ́rẹ́. Àfẹ́ kan dọ́dọ̀ ìmáàmù wa Abdulkadir Ayub Abdulkadir ní mọ́ṣáláṣí Ẹ̀hẹ́nkúdé, ẹ̀yin náà ọ̀kan náà ìmáàmù àgbà lẹ jẹ́ nílùú Àjàṣẹ́. Tọ́ ọ̀rọ̀ ní agbékalẹ̀ yìí, èwo lẹ́yìn náà rí tí ẹ fi kún ọ̀rọ̀ tí bàbá wa Imam Marco ti sọ tẹ́lẹ̀ kó lè jàǹfààní fáwọn aráalé?
Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó kàkọlẹ̀ ìpàdé wa ní ọjọ́ àlùbáríkà tá a wà yìí, Ọlọ́run náà là fún lọ́pẹ́. Àkọ́kọ́ náà ń tún jẹ́ kí á dẹ́mi wa padà sẹ́yìn, ọba tó ní kí á máa wo oṣù Ramadan náà ńgbà tí ń bọ̀, tá à ń kà ń pé Ramadan máa kú bí ọ̀sẹ̀ 3, ó kú bí ọ̀sẹ̀ 2, ó kú bí ọ̀sẹ̀ 1. Ọlọ́run wa ní kó wọlé wá bá wa, àwa bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah. Ètò dájú ni pé kì í ṣe gbogbo ẹni Ọlọ́run ní kí Ramadan náà ó dé bá láyé ló ti tún ṣẹ́kù tí fi dọ́jọ́ ẹ̀ ní àwọn ẹlòmíì ti bá a lọ.
Àwọn ẹlòmíín sì ń bẹ ń gbà dé àárín méjì rẹ̀, Ọlọ́run tó pè àwọn náà sọ́dọ̀ lẹ́nu kan. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àwa tó ní kí á rí yanjú ká sì máa bẹ láwùjọ àwọn tí ń sọdún yìí ní. Àdúrà mi wá ní pé bá a ṣe ń sọdún yìí, Ọlọ́run máa ṣe lọ́kàn yòókù fún wa.
Allahumma amin.
Ọlọ́run jẹ́ kí á lè ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Lérí ìbéèrè tí àwọn bàbá ìmáàmù eré akárí tí wọ́n gbé kalẹ̀, àwọn afáwa Sheikh ìmáàmù wa Marcos, wọ́n rí gbogbo ẹ̀, wọ́n rí yanjú fún wa. Asáfẹ́ kí mùsùlùmí kó dìde kó sì wá lọ kírun níjọ́ yídì, kó sì farabalẹ̀ kó gbọ́ kútùbà. Àkíyèsí tá a kàn pera sí mbẹ̀ ni pé ó pọ̀ náà àwọn ọmọ àyàwó mi tó yẹ pé wọ́n bá ti dé yídì ni wọ́n tún máa kánjú. Ní tó bá ti mú ìmáàmù tí ìmáàmù ti kírun, ẹlòmíì fẹ́ dúró gbọ́ kútùbà Kíní ẹ̀ ló yẹ kí á pé ọmọ àyàwó ṣàkíyèsí sí, nítorí ìgbọ́ kútùbà ni àǹfààní kan bẹ́ẹ̀ mẹ́, àlùbáríkà kan bẹ́ẹ̀ mẹ́.
mọ́.
Kò bá dáa ni ànábì ò ní ṣe. Ànábì sì pàtàkì ẹ̀. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó kà wá kún ìjọ mùsùlùmí. Gbogbo nǹkan míì tọ́lọ́run gbé bẹ́ẹ̀ dá tẹ́ ẹ̀dá fi ń chẹ́ǹjì ẹ̀sìn, Ọlọ́run mọ́ gbé bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa.
Allahumma amin.
La ilaha illa. Lálàfikún, a rí i pé lẹ́nu ìgbà tọ́dún náà bá ti ń fira rẹ̀ hàn, gbólóhùn at-takbirat máa ń wáyé létí ń jẹ́ àsíyá, ń sì ń jẹ́ ìdùnnú, ń jẹ́ àpọ́nlé fún àwa mùsùlùmí wípé Ọlọ́run ò wọ́n náà lọ́ba tá a mọ̀ sí, wọ́n sì lọ́ba tó tóbi jù. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Gbólóhùn kan tó yẹ pé bí ẹ̀dá bá mọ núrò yóò mọ̀ pé ìpàpín ìdẹ̀ra, ìpàpín ìkẹ́ Ọlọ́run ni tá a fi wá ń fi ẹ̀mí ìmoore fi hàn Ọlọ́run lérí bẹ́ẹ̀. Lérí àyà tí ń sọ pé wal tukabbirullaha ala ma hadakum. Owó Ọlọ́run ló fọ̀nà mọ̀ wá, mímọ̀ ṣe wá kọ́. Ọlọ́run tó wá fọ̀nà mọ̀ wá náà, ó yẹ ká wá gbé tóbi, ká bàbàrà rẹ̀. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe lè ní
Tọ́yìnbọ̀ gẹ́gẹ́ bí akí bàbá wa Imam pípọ̀ lérí àfikún ọ̀rọ̀ tẹ́ fi kún ọ̀rọ̀ bàbá wa Imam Marcos, gbogbo ẹ̀ náà lérí ọ̀nà ní gbogbo wa wà. Ọlọ́run kó pín alérè ká sì rí àǹfààní ibẹ̀ láyé àtàlìkíyàmọ̀. Kó tó di wípé a lọ sinmi àkọ́kọ́, ẹ mọ̀ pé nínú àwọn ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ ni pé kútúbà ó gbọ́dọ̀ lọ́nà tí a gbé gbà níjọ́ náà. Bàbá Marcos, irú kí la lè bá nínú kútúbà imam ní ìjọ náà tí imam bá fẹ́ ṣe kútúbà fún wa?
Tó alhamdulillah, Ọlọ́run bá a san yín ní ẹ̀san rẹ̀. Láláì ní fàágùn, ìmáàmù á bẹ̀rẹ̀ kútúbà rẹ̀ pẹ̀lú tekbirat. Ìta kọ̀kọ́ rí nu in tó fi yàtọ̀ sí kútúbà juma.
Juma nu.
Kútúbà juma á bẹ̀rẹ̀ alhamdulillah, àmọ́ bá di bí kútúbà Eid á bẹ̀rẹ̀ pẹ̀lú takbirat, tá a máa gbé Ọlọ́run ọba tóbi. A wá rí i pé lẹ́yìn takbirat yìí tí a padà dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún ànábì, gbogbo ẹlẹ́bàá ń bẹ, a jẹ́rìí pé kò sí ọba kan àfi Allah, a jẹ́rìí, a sì jẹ́rìí rìsáàlà iṣẹ́ tá a fi rán ànábì Muhammad sallam pé onígbàgbọ́ ni wá. A wá pé àwọn èèyàn síbi ìbẹ̀rù Ọlọ́run, a pè wọ́n síbi ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ zakatul fitiri yóò jáde, Gbogbo àwọn ẹ̀kọ́ tí a gbà nínú Ramadan yóò jáde, a rán àwọn èèyàn létí ẹ̀ nípa pé ẹ má fi mọ́ṣáláṣí lẹ̀, ẹ má fi ìjọsìn lẹ̀, sàárà ṣíṣe kò dúró, kìyàmù léèlò dúró, gbogbo dáadáa tá à ń ṣe nú àwẹ̀ ni a ní dádúró torí pé àwẹ̀ ti lọ, yóò hànú ṣe, a sì jẹ́ kí ìjọmọ̀ ìyá al-ìhà ó hàn pé ẹ fìfẹ́ hàn síra yín, ẹ bára yín ṣe fìfẹ́ hàn pípọ̀, nítorí pé innamal mu'minuna ikhwa, ọmọ ìyá ni wá.
Yóò jáde ń bẹ́ẹ̀. A rán wọn létí. Allahu Akbar.
Ẹ ṣàánú ẹnì kejì, ẹ ṣàánú ara yín, ẹ fi hàn pé ọdún lẹ̀ ń ṣe, ẹ sì má kọjá àlà.
Allahu Akbar.
Torí àwọn tí máa ń kọjá àlà, ọdún là ń ṣe, wọ́n lọ mutí, ọdún là ń ṣe, wọ́n máa sáré káàkiri, wọ́n máa ṣe desert kò
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìmáàmù gbọ́dọ̀ jẹ́ kí gbólóhùn yẹn jáde nínú kútúbà ẹ̀ níjọ́ náà, gẹ́gẹ́ bí tí ìmáàmù wa Ayub Abdulkadir sọ tẹ́lẹ̀ wípé ká farabalẹ̀ gbọ́ kútúbà kó tó di pé a sáré kiri, a túká. Ẹ̀yẹn gan ni tá a wá pàdé fún ní ọjọ́ náà. Akí bàbá wa Imam Marcos púpọ̀, Ọlọ́run wa san lẹ́san. Láàrin ìṣẹ́jú 2 tó kù, ìmáàmù wa Ayub, kí lẹ rí fi kún tá a lè bá nínú kútúbà ní ọ̀dọ̀ ìmáàmù ní ọjọ́ ọdún?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tí ó máa jẹ́ àfikún lọ́dọ̀ tèmi ni pé àwọn onímọ̀ ní la takunu ramadaniyin, La takunu ramadaniyin wa kunu rabbaniyin.
Akbar. Allah.
Kí ni ó ṣe pàtàkì? Àwọn ọmọ ẹ̀yà wa mùsùlùmí, àwọn míì ń bẹ tó jẹ́ pé Ramadan làwọn ń sìn tiwọn, tó sì wá jẹ́ pé ọ̀tọ̀ ní oṣù Ramadan, Ọ̀tọ̀ wa lọ́ba tó ní tó sì ní àwa tá a fẹ́ ṣe.
Ó já sí pé a bá gbólóhùn yẹn nínú kútúbà lọ́dọ̀ ìmáàmù níjọ́ náà kí ìmáàmù fi rán àwọn èèyàn létí.
Pé ká jẹ́ ẹni tí ó máa sin lọ́hùn. Ẹ̀sìn ti dúró lọ́dọ̀ ẹlòmíín gbà tí Ramadan ti kásẹ̀ lẹ̀, ó tún dọ́dún kan míì. Gbogbo àwọn kìíní ni kì í ṣàṣà tó dáa. Ó yẹ kí mùsùlùmí mọ̀ pé Ọlọ́run á máa sin ni, wa'budu rabbaka hatta ya'tiyakal yaqin. Ànábì tọ́lọ́run fi sẹ́ràn tòun bó ṣe máa ṣe dáa tó, Ọlọ́run pàṣẹ fún ni pé bó ṣe máa wá sin Ọlọ́run ọba rẹ náà ní o títí ọlọ́jọ́ fi dé báyìí díẹ̀. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run kó gùn alẹ́ mi kó sì jẹ́ kárẹ́sì náà ṣe pẹ́.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ibẹ̀ yìí náà ni a fẹ́ dá ètò wa ti àkọ́kọ́ dúró náà, ká tó máa wọnú abala kejì nínú ọ̀rọ̀ kútúbà, ọ̀rọ̀ ọdún àti báwo la ṣe bá ìmáàmù ní ọjọ́ ọdún àti pé kí la lè bá àwọn àǹfààní tá a lè ní kútúbà. Aké ìmáàmù wa Marcus pípọ̀ fún àlàyé rẹpẹtẹ tí ẹ ṣe fún wa tí ò ṣe é fowó rà lọ́jà. Bẹ́ẹ̀ náà la dúpẹ́ lọ́dọ̀ ìmáàmù wa Ayub ní Ẹkúdẹ lọ́hùn. Tó akí gbogbo jàmá mùsùlùmí pé ibi náà ni a fẹ́ fara tì sí díẹ̀ náà kó tó di wípé a máa wá tẹ̀síwájú. Ká kí gbogbo wa pé ká kú ọdún, ká kú àlàjọ ọdún. Ọlọ́run jẹ́ àṣọpọ̀ ọdún láyé, eléyìí ò ní jẹ́ àṣemọ́ fún wa o. Lábẹ́ bẹ́ẹ̀ la fi ń kí bàbá wa Alhaji Abdulrazak Saifuddin tí wọ́n gbé ètò dáadáa yìí kalẹ̀ táwọn ará àǹfààní ẹ̀jẹ̀ lọ́jọ́ ọdún báyìí lónìí. Ọlọ́run kó bá fẹ́ra ẹ̀mí gígùn fún àtàbúrò rẹ̀ Alhaji Musa àti gbogbo àwọn tí wọ́n jẹ́ alágbàtẹrù ètò tí à ń ṣe ní Sunna TV ńlẹ̀ Yorùbá yìí. Ọlọ́run ò ní fi wálẹ̀, Ọlọ́run ò ní padà lẹ́yìn wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ramadan Mubarak. Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, máa sàlám wàyílá lẹ́kọ̀ọ́.
ولله الحمد.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala ashraf khalqillahi sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ètò tí à ń bá bọ̀ ní ọjọ́ ọdún tòní. A ṣàdúrà fún gbogbo mùsùlùmí pé kọ́lọ́run jẹ́ kí ọdún náà kó yàbọ̀ fún gbogbo wa.
Àmín.
Oore tọ́dún náà gbé wá, àǹfààní tó gbé wá, Ọlọ́run jẹ́ fún gbogbo mùsùlùmí àgbáyé dá. Láṣà láwa tí à ń gbọ́ Sunna TV lọ́wọ́lọ́wọ́ lọ́jọ́ ọdún báyìí, tó pé TV tó yẹ ká máa wò lọ́jọ́ náà nìyẹn. Tá a bá ti bọ́ ìdìde ìdí TV yẹn ló yẹ ká lọ jókòó sí, ká máa rí àǹfààní ńláńlá tí wáyé bẹ̀. Bàbá wa Imam Musharraf, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ń bá bọ̀ fún wa nípa àwọn àǹfààní tó yẹ ká bá nínú kútúbà, ẹ̀rí yóò wá pé kẹtún fi nǹkan díẹ̀ fi kún, nítorí pé báwọn ìmáàmù ṣe ń gbọ́ wa yìí, inú wọn ń dùn wípé àá iṣẹ́ wa làwọn èèyàn yìí gbé dání tí wọ́n ń ṣe lọ́jọ́ ọdún yìí. Ẹ̀tún bá fi àǹfààní díẹ̀ fi kún, irú kí la lè bá nínú kútúbà lọ́dọ̀ ìmáàmù ní ọjọ́ ọdún.
Alhamdulillah, Ọlọ́run má sábà san yín ní ẹ̀san dáadáa.
Àmín ya.
Ìjọ inú kútúbà tí à ń ṣe ní ọjọ́ ọdún ni, lóòótọ́ ni pé Anabi wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn olùmọ̀ rí pé kútúbà náà méjì ní àbẹ́yọ̀ kan. Àní anabi sallallahu alaihi wasallam a máa ṣe kútúbà, tó bá ṣe kútúbà bùṣe, yóò wá sọ̀kalẹ̀ lọ sọ́dọ̀ àwọn obìnrin, yóò tún bá wọn sọ̀rọ̀. Wọ́n níbi tí kútúbà ní ti pé méjì ni láfi ráwọn kan tó sọ pé kútúbà ẹ̀yọ̀ kan lànà máa ṣe. Àmọ́ àwọn tí a ń gbọ́ yín tí a da méjèèjì pọ̀ wọn ni èyí tó ṣe lákọ̀ọ́kọ́ tó tún wá sọ̀kalẹ̀ tó ń lọ sọ́dọ̀ àwọn obìnrin àbí tó rìn lọ, torí kí n má lo gbólóhùn ó sọ̀kalẹ̀, òun ló ń bí táwọn ànábì egun eré mẹ́mbàrí ṣe kútúbà ẹ̀rí wọ́n pé ó wá rìn lọ, but ká gun eré mẹ́mbàrí pẹpẹ ká fi rí wa ní bí òǹkà èèyàn ṣe pọ̀ tó àbí nǹkan eléyìí ò gbọ́dọ̀ bí wàhálà láàrin àwa mùsùlùmí. Ẹ̀rí ànábì sallallahu alaihi wasallam yóò bá àwọn ọkùnrin, gbogbo àwọn jàmáà yóò bá wọn sọ̀rọ̀, á tún wá lọ sọ́dọ̀ àwọn obìnrin. Ẹ̀rí a tún wá lọ sọ́dọ̀ àwọn obìnrin. Ṣe àpá àwọn obìnrin tí a bá bàjẹ́, gbogbo ilé ló bàjẹ́ ni. A rí ìnáyàtú rasúlì sallam bin nisa, Pé ànábì ní àkólé kankan fún àwọn obìnrin nínú khutba wa. Ẹ dákun, àwa tá à ń ṣe khutba, mo pé gbogbo àtàwọn à ń jókòó yìí tẹ́ ń bá pàdé yìí là ń kí Eid. Ẹ̀rí donc alhamdulilayi, nínú khutba wa jẹ́ ká máa bá àwọn fuwayé ìdílé, ká bá wọn sọ̀rọ̀, ìdílé tí ń mì, ká fi bẹ̀rù Ọlọ́run, ká rán wọn létí ìbẹ̀rù Ọlọ́run. Ẹ ní sùúrù pẹ̀lú ra yín, ẹ rántí àwọn ọmọ, ẹ rántí àtúntàn, nítorí tí bàbá ò bá ṣojúṣe ẹ̀, tí ìyá gan ò ṣojúṣe ẹ̀, àwọn ọmọ wọn yà kúyà, kí la fẹ́ fi kalẹ̀ nínú irú tají ká tó lè bá lára kútùbà nìyẹn. Ká lè ṣàdúrà fún lù ú, kò sí èèwọ̀ ńbẹ̀ ní pé ká ṣàdúrà fún, ká gbére citoyenneté dáadáa, pé ìjọmọ̀ ìlú rere, ká sọ fáwọn èèyàn nínú kútùbà wa. Ẹ̀rí Ọlọ́run ó ṣamọ̀nà.
Alhamdulillah, Ọlọ́run ọba wa dúró tì yín, gbogbo àlàyé tẹ̀ tún mú àyè kódà àwọn náà ráǹfààní bẹ̀ wípé bánu bí bá ṣe kútúbà àtúmọ̀ rìn lọ la kọjú mọ́ àwọn obìnrin kankan. Ọ̀jẹ́ ó rí bẹ́ẹ̀ ni pé àwọn obìnrin àyè wọn ọ̀tọ̀ ní wọ́n sábà wà, wọn èrò pọ̀ mọ́ àwọn ọkùnrin gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe lọ́dọ̀ wa ń bí tí nínú sáfù kan náà ẹ máa róbìnrin, ẹ máa rọ́kùnrin. Ẹ dákun jàmá, ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ yẹn ṣe láwa tá a jẹ́ létò yídì, àwa tá a jẹ́ létò yídì, ẹ jẹ́ ká tún kíní yẹn ṣe díẹ̀ débi pé káwọn obìnrin láyè wọn lọ́tọ̀, kí sáfù àwọn ọkùnrin kó wà lọ́tọ̀, kó má jẹ́ pé ìyàwó mi ni kò ní kírun bò mí, kémi kírun ní bò mí. A sí ní haram Maka tí kíní ẹ̀, kódà ní haram Maka gan wọ́n ti ń yọ wọ́n sọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, nítorí bẹ́ẹ̀ dákun tó Ọlọ́run, ẹ jẹ́ ká lákìyèsí kíní yẹn. Ìyàwó ẹni kò ní sọnù, jẹ́ kó wà láàrin àwọn obìnrin lọ́hùn. Tá a bá ti kí ìdìbò ṣe, ẹ tún padà gbéra yín sí mọ́tò, ẹ máa lọlé. Ìmáàmù wa Ayuba, ọ̀rọ̀ ni à ń bábọ̀ yìí, yóò tún wà pé kẹ́ fún wa ní àǹfààní díẹ̀ lérí ọ̀rọ̀ khutba yẹn kó tó di pé a lọ síbi irú báwo la lè bá ìmáàmù ní ọjọ́ ọdún, kọ́lọ́run ọba kó tì wá lẹ́yìn kó gbà fún wa.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ń fún wa tó bọ̀ wá díẹ̀díẹ̀, ètò kún wájú wa náà, Ọlọ́run bá yanjú ẹ̀ sí rọrùn. La ilaha illallah. Náà lérí àfikún tí ń fi kún ọ̀rọ̀ nípa kútúbà, àwọn ọmọ ya mùsùlùmí náà ní ká máa fún ní àlékún àlàyé kí wọ́n lè mọ̀ pé ẹ̀sìn ò dúró ń bí ọjọ́ ọdún nìkan, ká sì gbìn ìbẹ̀rù Ọlọ́run sí wọn lẹ́mìí. Ó dáa kí mùsùlùmí kó níwà rẹ̀lẹ̀, kó sì ní ìwà jẹ́jẹ́, kó sì wá kọ́ṣẹ́ Ànábì wa Muhammad. Kò dáa ká bá mùsùlùmí ní tọ́ọ̀gì, tá a fi mọ bí ọjọ́ yìí bó ṣe kàǹkà tó àti lérí ọ̀rọ̀ kútúbà tá à ń sọ yìí, lérí àǹfààní tí kútúbà ní iná ló fà tá Ànábì ní ẹ má ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ yín lóbìnrin àtàwọn ìyàwó yín pé kí wọ́n má lọ sí yídì lọ kírun. Kódà obìnrin tí ó ní àlejò, Ànábì fẹ́ akáṣe yóò tọ́jú ara rẹ̀, yóò sì wá nítorí àlùbáríkà kan ní bẹ́ẹ̀ ńjọ́ náà. Kó má jẹ́ pé wọ́n jókòó ńlé pàdánù ru àlùbáríkà ọjọ́ yìí. Obìnrin tí ó wà nù hélà yóò lọ, yóò wà lẹ́gbẹ̀ẹ́ kan kí àlùbáríkà yìí kó lè kàn òun náà. Bẹ́ẹ̀ náà ni àwọn ìyá wa. Àṣà tiwa ni pé pípọ̀ obìnrin wọn yìí fẹ́ kájọ́ jímọ̀ ní ọjọ́ yídì, wọn yìí kà kún kútúbà wọn náà fẹ́ ṣe, wọn yìí kà kún. Bẹ́ẹ̀ kẹ̀ gbogbo nǹkan tá à ń ṣe yìí yóò jẹ́ ká lè lékún nínú bẹ̀rù Ọlọ́run, yóò jẹ́ ká lè lékún nínú ìgbà fún Ọlọ́run. Ọlọ́run ó ṣe àlékún ìgbàgbọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Ó já sí pé ọjọ́ ọdún ọjọ́ pàtàkì ni, ọjọ́ tó sì jẹ́ ọjọ́ dáadáa ni. Lára bẹ̀ náà la pé gbogbo àwọn ọmọ ìyá wa lákèésí pé ẹ̀sìn òdó níjọ́ ọdún o. Ẹ̀sìn òdó níjọ́ ọdún, torí ẹlòmíì náà a máa rí occasion níjọ́ ọdún pé níjọ́ náà ló fẹ́ lọ lé ọtí, níjọ́ náà ló fẹ́ lọ agbo, lọ jó, lọ tàdírẹ́gẹ, gbogbo ohun tọ́lọ́run ọba ò fẹ́ tó ti paramọ́ fún díẹ̀ nínú àwẹ̀ tẹ́lẹ̀, yóò wá mú ọjọ́ ọdún yẹn kò ní farabalẹ̀ fún kútùbà rárá. Ẹ̀rí wọ́n sì sọ fún ọjọ́ ọdún pé ká dákun, àwọn ìrìn kan wà tí mùsùlùmí máa ń rìn ìjọ náà, òun ni kó lọ bẹ àwọn èèyàn wò, kán lọ kí àwọn tó ti rí ti pẹ́, àwọn fámìlì nílé àná, nílé ọ̀rẹ́, kán lọ kí wọn. Ó jẹ́ àwọn àǹfààní tí ń bẹ ní ọjọ́ ọdún nìyẹn. Tọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá wá wò ó nínú tí a tún fẹ́ gbéyẹ̀wò níjòkó yìí ni pé ìmáàmù tó fẹ́ fi wá kírun, èèyàn ńlá ni ní ọjọ́ ọdún, èèyàn ńlá ni tí gbogbo ayé ń retí ẹ̀. Kódà ẹsẹ̀ gbogbo jàmọ́ ó ti pé ná, ó wà ní súnà bẹ́ẹ̀ pé kẹsẹ̀ gbogbo jàmọ́ á pé ná kí ìmáàmù tó máa bọ̀. Ẹ̀rí tí ìmáàmù bá sì ń bọ̀, gbogbo èèyàn máa fẹ́ wò pé ah, ìmáàmù wa báwo ló ṣe wá, báwo ni ìmáàmù wa ṣe wá. Ẹ̀rí níbẹ̀ yẹn ní kò sáré pé àkíyèsí àwọn mùsùlùmí pé ẹja máa ṣètọ́jú àwọn ìmáàmù, torí pé ọ̀rọ̀ fẹ́ kàn wọ́n nínú kútúbà wa tí nínú ọ̀rọ̀ tá à ń bá bọ̀ yìí. Irú ìmáàmù tí ń bọ̀ níjọ́ náà, irú báwo ló ṣe gbọ́dọ̀ wà? Ìmáàmù wa Marcos, báwo ni ó yẹ ká bá ìmáàmù níjọ́ náà? Fún alálàyé díẹ̀ nípa ẹ̀.
Alhamdulilayi, Ọlọ́run mọ́sá bá ń san ilé san dáadáa. Islam wa dáa pípọ̀. Ẹ̀sìn tá à ń ṣe yìí, ẹ̀sìn tó kó gbogbo nǹkan sínú ni.
A rí i pé àyà kan wálẹ̀ kan tí mo kà pé khuzu zinatakum inda kulli masjid. Ẹ̀rí ó jẹ́ kí a mọ̀ yìí pé àyè tá à ń lọ yìí, a fẹ́ lọ jọ́sìn ni, a fẹ́ lọ kírun, a fẹ́ lọ súnmọ́ Ọlọ́run ni. Ihun tó jẹ́ ọ̀ṣọ́, ìṣọ̀ṣọ́ ńjọ́ náà kò sí ìwọ̀ ńbẹ̀. Kí ìmáàmù ṣọ̀ṣọ́, kó wọṣọ gidi, ẹ̀rí, kó dé fìlà gidi, kó lò kọ́rùn gidi, kó wá tún wé láwà nígbà kó wé Tẹ́ ẹ bá wò jókòó yóò dàbí pé ìdí náà la kó láti ẹ̀yà
tó bá gba kó wé láwà ní pápá, kó fi fìyàtọ̀ síjọ́ náà. bí. Láti fi yabí, ìdí náà la kó láti yabí pẹ̀lú Ọlọ́run.
Tẹ́ ẹ bá wò jókòó yẹn rí pé tó ìjókòó ìdí náà làwọn ìmáàmù wà yìí. Ẹ̀rí báàlì kí n bá tó wọn kó tún wá gbé nítorí mazhar imam ó gbọ́dọ̀ jẹ́ mazhar olùmọ̀. Ọ̀tọ̀ ni gbogbo èèyàn ló ń wọ agbádá wá níjọ́ 8, gbogbo èèyàn náà ló lè wọ kíní wá aṣọ ìkéyìí, àmọ́ tí ìmáàmù bá ń bọ̀, èyí tó dáa jù pé ká dáa pé ìmáàmù ní bọ̀, a ní dandan gbọ̀n ká dáṣọ tuntun, gbogbo Ọlọ́run kí a bá kan náà. Àmọ́ aṣọ tí ń bẹ lọ́dọ̀ wa tẹ́lẹ̀ náà dáadáa ká tún ṣe. Tá a bá tún un ṣe, kó jẹ́ aṣọ tí ó gbàgẹ̀rẹ̀, tí ó jẹ́ aṣọ tí ó bolẹ̀, tí wọ́n bá máa gbẹ̀ aṣọ gbàgẹ̀rẹ̀ ńlá pé ẹni gẹ̀gẹ̀ là ń bá gbà.
Bá a sì ṣe rìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là ń
kó ní, tí ó yẹ kó aṣọ tí ó ṣe gẹ̀ dáadáa, kí ìmáàmù ó sì wé láwà ní ó dáa. Ẹ̀rí, kí ìmáàmù ó wé láwà ní ó dáa. Kódà kan tún gbọ́ pàá ọ̀pá táàrin wa pé ah, ìmáàmù ń bọ̀, Mọ̀dọ́hìrì ìmáàmù ni tí ìmáàmù ó fi jáde tá a gbá ìmáàmù dé ni.
ìmáàmù ń bọ̀, ìmáàmù dé.
Ẹ̀rí, nínú ohun tí ó máa ń jẹ́ kí a tún mọ tító pé ìmáàmù lẹni tí ń bọ̀ yìí, òun náà ni kó já sí pé rírí ẹ̀ kó mú bẹ̀rù Ọlọ́run ọba dání, kì í ṣe pé kóun náà mọ ìyẹn pa, kó mọ ìyágbádá, kó mọ kárí pé Fáàrí kọ́.
kó mọ rìnrìn fáàrí.
Ìmáàmù ó máa gbé ẹsẹ̀ nínú ìgbésẹ̀ rẹ̀, ìṣiṣẹ́ rẹ̀, ìgbésẹ̀ rẹ̀, á mọ̀ rí ìbẹ̀rù Ọlọ́run ọba ń bẹ̀, á mọ̀ rí pé àwọn eléyìí bẹ̀rù Ọlọ́run, kó máa hàn pípọ̀. Ọlọ́run ó ṣamọ̀nà wa.
Kódà nípa ọ̀rọ̀ tí bàbá wa Marcos sọ, mo tajú kan, mo lọ ka hadith kan nígbà tí mo rí pé afẹ́wájú kó yìí, tí Abu Darda sọ fún wa pé kúnà máa Rasulillahi sallallahu alaihi wasallam faqala lana anakum qadimuna ala ikhwanikum faslihu rihalakum wa libasakum hatta takunu fi nnasi ka'annakum shama fa inna Allaha la yuhibbul fuhsh wala tafahush. Ẹ̀rí Ànábì sọ fún wa ní ọ̀rọ̀ yẹn pé ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ jẹ́ olùpèpè sójú ọ̀nà Ọlọ́run, ẹ̀yin imam, ẹ̀yin àfáà, ẹ̀yin ìlànà ńlá lójú ọ̀nà Islam, àwọn àgbà kan máa wá tó ṣe pé ẹ̀yin náà máa bá níwájú. Tẹ́ bá fẹ́ lọ bá àwọn èèyàn yín níbi tẹ́ fẹ́ lọ sọ̀rọ̀ Ọlọ́run bá fún wọn, ẹ jẹ́ kí nǹkan tẹ́ tó jẹ́ nǹkan gùn tẹ́ fẹ́ gbé lọ kó jẹ́ nǹkan gùn tó dáa, tó lálàáfíà, tí ò ní jẹ́ pé ìmáàmù ní ń tarí mọ́tò bọ̀ yìí, ẹ̀rí ìmáàmù ní kẹ̀kẹ́ ẹ̀ kú lójú ọ̀nà yìí. Lẹ́yìn wá àgbà náà, yín gangan tẹ́ fẹ́ lọ bá wọn, ẹ jẹ́ kí ìmúra yín kó sàn díẹ̀, kó sàn, tó pé ìmúra pàápàá máa jọ àwọn ẹni tó fẹ́ gbọ́rọ̀ èèyàn lójú, a máa jọ wọn lójú pé ah, ìmáàmù wa yìí jáde dáadáa. Ẹ̀rí lórí bẹ́ẹ̀, a kí wa ńlẹ̀ Yorùbá pọ̀ pé tó bá jẹ́ ti ìmúra, Ọlọ́run fún wa ní ìmúra. A wọ agbádá tá a tún gbé àlùkìmbà sórí ẹ̀, a tún fi láwàní tó dáa, a tún á gbé ìkọrùn sọ́rùn lẹ́yìn bàtà àti ìwé láwàní. Gbogbo eléyìí náà ìnáwó ni lójú ọ̀nà Islam. Akíwọ́ ẹ̀ǹjọ̀mọ́ tẹ̀ ń gbọ́ pé àwọn ẹni àwọn ìmáàmù ẹ̀ ṣẹ̀yàn lásán tí a máa wò níran pé kí ló dé tí ìmáàmù wa ń ṣe báyìí, ẹ jẹ́ ká gbé wọn lárugẹ, ẹ jẹ́ ká pàtàkì wọn kí wọ́n lè dùn wò ní ọjọ́ ọdún. A kí gbogbo ẹ̀yin tọ́rọ̀ yé bẹ́ẹ̀, àsìkò àwọn tá a kù lẹ́yìn tá a tó kù ń fojú di pé ta làwọn eléyìí tá a tọ́jú. Gbogbo àtẹ̀yàn bá ń tọ́jú ìmáàmù tí ń tọ́jú àwọn ẹni Ọlọ́run, àlékún ọlá yóò máa bá ohun tí bá ń ṣe bẹ́ẹ̀ ni. Ìmáàmù wa yóò bọ̀, ǹjẹ́ a lè rí àyà kan nínú Kùránì? Torí a rí pé àwọn nìkan mọ́ sọ pé kí ni ìmáàmù fẹ́ ṣọ̀ṣọ́ sí, kí ni ìmáàmù fẹ́ máa múra sí, ó yẹ kó sáfáyé, ó yẹ kó rìn bákan bákan láfi mọ̀ pé ń sáfáyé. Ṣé lódodo lọ̀rọ̀ yẹn tán fi ń kọ̀ fún wa wípé ká mọ̀ máa múra? Ǹjẹ́ a lè rí àyà kan nínú Kùránì tó sọ fún wa gẹ́gẹ́ bí ìmáàmù wa Marcos ṣe sọ fún wa lẹ́ẹ̀kan wípé khuzu zinatakum inda kulli masjid? Ǹjẹ́ a tún lè ráyà míì tó tún kí wa lẹ́yìn pé ká máa wà dáadáa lọ bá àwọn jàmáà wa? Ǹjẹ́ a lè ráyà míì bẹ́ẹ̀ nínú Kùránì?
Mo kí bàbá wa imam fún ìbéèrè dáadáa tí wọ́n gbé kalẹ̀ yìí. Àkọ́kọ́ náà ni pé ó ń ṣẹlẹ̀ Ànábì wa Muhammad Ó jẹ́ ká mọ̀ pé inna Allaha jamilun yuhibbul jamal.
sallallahu alaihi wasallam. Allahu akbar.
Ọba mi, ọba tó rẹwà dáadáa ni, ó wá fẹ́ kí èèyàn máa wá ṣọ̀ṣọ́, ó fẹ́ràn kí nǹkan lẹ́wà. Ìdí nìyẹn tó yẹ pé òkè aláǹfààní ẹni tá a pè ní ìmáàmù tí ó wẹ̀wù kùsàkùsà tó gbóòórùn wọ sáfù. Ìmáàmù gbọ́dọ̀ jẹ́ ẹni tí ara rẹ̀ yóò mọ́, tí ó sì jẹ́ ẹni tí yóò ṣọ̀ṣọ́ tó dáa. Lára rẹ̀ náà ni àyà tí Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad pé kul man harrama zinatallahi allati ukhrija li ibadihi wat-tayyibati minar rizq Kul hiya lilladhina amanu fil hayati dunya khalisatun yawmal qiyamah kadhalika nufassilu ayati liqawmin ya'lamun.
Allahu akbar.
Àyà yẹn jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ní ká nàbẹ̀ ní ẹtì ẹ̀ wá náà. Àwọn wo ló fẹ́ ṣe ọ̀ṣọ́ tá a gbé kalẹ̀ fún àwọn ìjọ lẹ́yìn àná Muhammad tí ó wàá ṣe é léèwọ̀ ní àwọn ọ̀ṣọ́ tó yẹ pé a ṣàfihàn rẹ̀, a yọ jáde fún àwọn èèyàn pé bá a bá ń bẹ láyé, ká máa rí n tó dáa lò, ká máa rí n tó dáa wọ̀, ká sì máa rí n tó dáa jẹ. Ta ni ó ní èèwọ̀ lèyí ní jẹ́? Anábì bá ń yí wọn lẹ́nu padà pé kì í ṣe bẹ́ẹ̀ o. Gbogbo àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run fi kẹ́ àwọn èèyàn ni. Wat-tayyibati mina rizq, àti gbogbo àwọn nǹkan ìjẹ ẹ̀mú tó já rìsìkí tó dáa, tó farabalẹ̀, tó lálùbáríkà. Kúl, ànábì má ti dákẹ́, tó bá máa fi láàyè wọn pé hiya lilladhina amanu fil hayati dunya. Àtàyè lọ́lọ́run fẹ́ kí mùsùlùmí kó máa lo ìṣẹ̀mí tó rọrùn tó dáa, ká bá aṣọ tó dáa lọ́rùn mùsùlùmí, ká rí mọ́tò tó lálàáfíà lábẹ́ rẹ̀, kódà bó kọ́lé tó lálàáfíà. Ọlọ́run ní gbogbo nǹkan wọ̀nyí, èmi Ọlọ́run ni mo fi kẹ́ àwọn tí wọ́n nígbàgbọ́ òdodo sàn fóun láyé khalisọ ládàáyanrí lẹ́ṣà yawmal kiyama. Wọ́n bá ti lo táyé tán, kò wá ní di ti alikiyama lọ́wọ́. Ọlọ́run ní fọ́ọ̀rọ̀ tí mo sọ yìí o, kadhalika nufassilul ayat. Báwo Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run náà ló bá sọ̀rọ̀sọ̀rọ̀. Ó ní bá ṣe kú máa wí fún yín náà ní àwọn ẹni tí ó gbọ́ padà máa gbọ́, á máa wí títí ọ̀rọ̀ ó padà yé yín. Liqawmin ya'lamun, fún àwọn ìjọ tí wọ́n dá nǹkan mọ̀. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹni tí máa ń gbé ìmáàmù lárugẹ, Ọlọ́run máa fi wọ́n wá.
Allahumma amin.
Kò sì sí ti ń jẹ́ kó máa rí bẹ́ẹ̀. Bọ́lọ́run bá fi àwọn ẹni rí kẹ́ni, ó dáa pípọ̀. Ìdí ni ẹ̀ tá fi tọrọ fún gbogbo àwọn ẹni tọ́lọ́run ṣe ń sábà bí wa tó jẹ́ pé ah, ìmáàmù àfikíní àfi wá rántí yín ni gbẹgbẹ́ pé wọ́n rántí àti ṣe oore sí àná Muhammad ni. Gbogbo àwọn aláàánú wa, Ọlọ́run dákun bá dó tì wọ́n, bá wa kó kẹ́ tì wọ́n. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Lọ́kànkan bí tẹ́ dé Imam Ayub, ó yẹ kí a ṣàdúrà fún arákùnrin kan. Ìmọ̀ bí ó bá ti dọ́dọ̀ Imam Marcus, Ọlọ́run ó sì débẹ̀ náà ni ọmọ ìyá wa Yazdan Efis.
Masha Allah.
Mo ṣàkíyè yóò dọ́dọ̀ yín, yóò dọ́dọ̀ yín pẹ̀lú ògo Ọlọ́run. Òun náà máa ń sábà gbọ́ Sunna TV.
Yóò dọ́dọ̀ yín. Àwọn kan tí ń gbọ́.
Yazdan Efis máa ń sábà wá aṣọ tó dáa tọdún bá ń kú bí ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ pé imam ẹ gba aṣọ yìí kẹ́ lọ́rùn alágbádá kẹwọ́ lọ yídì, yóò tún gbówó ríran sórí ẹ̀. Ọ̀nà gidi lọ́nà tó mú ẹ̀rí ẹlòmíín pín ẹ̀sìn ẹlòmíín, àmọ́ ibi ọ̀nà aṣọ yẹn lòun lọ dúró sí tí máa ń sábà gé fọ́pọ̀lọpọ̀ imam. Yóò dọ́dọ̀ yín Imam Marcus, bóyá kò ìgbúrò yín ni pẹ̀lú ògùn Ọlọ́run ó ti sì gbọ́ náà nìyẹn. Jama, irú nǹkan bẹ́ẹ̀ ló dáa ká bá wa mùsùlùmí díẹ̀, nítorí pé kò yẹ ká máa fi ẹ̀sìn míì fi júwe ara wọn. Àwa Islam la ní gbogbo nǹkan. Ẹ̀rí bẹ́ẹ̀, ẹ dákun tí Ọlọ́run, gbogbo àwọn tí Ọlọ́run bá yàn ní ìmáàmù fún yín, ẹ má jẹ́ kí nǹkan wọn máa dùn yín, ẹ sì má máa ka nǹkan bá ń ṣe ní kútùbà fún yín kún pé ọ̀rọ̀ báyìí èmi ni wọ́n sọ ọ́ sí, nítorí bẹ́ẹ̀ àfi kí n bá jà, àfi kí n bínú sí. Ẹ dákun tí Ọlọ́run, iṣẹ́ tá a gbé dání yìí, à ń fẹ́ kí ọmọ èèyàn ṣoríire, a sì ń fẹ́ kí ọmọ èèyàn là láyé kó padà là lálùkìyàmà. Ìdí nìyẹn tó ṣe pé ẹ rí gbọ́dọ̀ máa tara ọ̀rọ̀ wa fi máa mú wa lọ́tàá, kẹ́ ẹ máa sọ pé kọ̀nà tá a gbà, ẹni ìkẹ́ la jẹ́ fún yín, ẹni àánú la jẹ́ fún yín, tẹ gbọ́dọ̀ máa ṣe kí nítorí pé nítorí yín là ń ṣàìsùn, nítorí yín là ń ka tírà, nítorí yín là ń ṣe wàhálà. Gbogbo ẹni bá sì fẹ́ ṣiṣẹ́ yìí láti yanjú, àgbọ̀dọ̀ tó ń bá ń dì kankan mọ́ lẹ́yìn iṣẹ́ tí ó gbé dání yìí. Àkí gbogbo ẹ̀yin ọlọ́lá tẹ màá bẹ́ẹ̀ tẹ tí ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ọba ò ní padà lẹ́yìn. Ó dàbí pé ìmáàmù wa Ayubu ní àrùn kan tí ó fẹ́ sọ ńbẹ̀.
Ìyá wa tí máa ń fẹ́ tábà tètè ṣọwọ́ kú dúró fún gbogbo àwọn ìmáàmù.
Masha Allah.
Ní gbogbo ọdọọdún, ìyá alálùbáríkà ni, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá jogún ẹ̀ fún.
Allahu Akbar.
Fi kárí.
Ìmáàmù wa Marcus, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ṣe máa ẹ ṣẹ̀ṣẹ̀ wọnú ìjọ ìmáàmù ni.
Àti wà ń bẹ̀rẹ̀.
Ẹ ti wà náà ti pẹ́.
Tó ti lé lọ́dún 7.
Allah Allah, ti pẹ́.
Èyí tó kù
Tí náà ń bọ̀, tí náà ń bọ̀, tí náà ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá ìyá wa Ajá Latifa.
Ajá Latifa.
Wọ́n ti kọ̀ pé ká má máa sábà dákọ̀ tàwọn púpọ̀ máa ń torí pé iṣẹ́ táwọn ń ṣe yìí, Ọlọ́run làwọn ń ṣe fún. Kò ní wù àwọn pé ká máa pariwo àwọn lójoojúmọ́. Ìyá náà, Ọlọ́run yàn ní iṣẹ́ tó dáa. Tí àwẹ̀ bá ń bọ̀ báyìí, a máa tọ́jú àwọn ìmáàmù tí lísìn ń bẹ lọ́dọ̀ ẹ̀ tí máa ń sábà tọ́jú ẹ̀. A sì ń tọ́rọ̀ ẹ̀ pé kọ́lọ́run gba azìkí náà láàyè débi pé àwọn ìmáàmù tó tún ṣẹ̀ṣẹ̀ wọn náà, wọn olùmọ̀ ìmáàmù bí irú ìmáàmù Marcus báyìí nísìn, wọn iṣẹ́ ń tá a gbọ́dọ̀ fi ráre ẹ̀rí, wọn gbọ́dọ̀ wà nú àwọn tí àtìlẹ́yìn ó máa lọ bá nítorí àwọn ọjọ́ báyìí. Jàmáà mùsùlùmí, kí ìmáàmù jáde dáadáa lọ́jọ́ ọdún, iyì àwa mùsùlùmí ni, àpọ́nlé wa sì ni, ògo wa ni, torí pé yídì taari yẹn, àwọn tí máa ń jẹ́ kiri ó máa wá wòran jọ náà pé Ìdì náà ń kí ìyá fẹ́ wo báwo ni ìmáàmù wọn ṣe fẹ́ wá, tán fi wé pásítọ̀ wọn ní ṣọ́ọ̀ṣì wọn, tán fi wé àwọn mọ̀pẹ́ wọn. Ẹ̀rí bẹ́ẹ̀ ìmáàmù kó dàgbẹ́ lọ́rọ̀ kan tẹ́ fẹ́ ṣàlàyé Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ tara bẹ̀ wo Kíta kanu àyà tó ní walibasu taqwa khayr.
Khayr,
Ẹ̀rí ní sìn walibasu taqwa khayr, àyà náà ó sáré wá bẹ́ẹ̀ náà ní Ẹ rí i pé òun náà ni àlàyé tí à ń ṣe yìí pé gbogbo ń tá a bá wùn ká ń wọ ìmúra yòówù tá a fẹ́, bó ṣe lè kó dáa tó, kí ìbẹ̀rù Ọlọ́run ọba kó borí gbogbo ẹ̀, kó má jẹ́ ti fáàrí, kó má jẹ́ ti alẹ́ àwò, ẹ̀rí, kó má jẹ́ ti alẹ́ àwò, kó jẹ́ pé ti àwọn ọbẹ̀, nítorí mẹ̀kúnnù náà wáyé dì.
Allahu Akbar. Àlàyé tí Kó wà nú ẹ̀,
Ìgbà míì wà mẹ̀kúnnù á wo àwọn aṣáájú ọ̀ pé ah, agbádá lèmọ́mù níbi tí ń wọlé dé yìí, wọ́n lè rí kan fáwa náà.
Allahu Akbar.
Ẹgbẹ́ gbogbo ń tà ń ṣe kúdùà ajé àwòkọ́ṣe àdá ẹ̀rí títí mẹ̀kúnnù náà ó rí lára pé tó òun náà rí atẹ́gùn dáadáa látara Imam ló fi jásí gbogbo ń tá a bá wò káwọ̀ tẹ́kọ̀ọ́ yẹn kó borí ẹ̀.
Alhamdulillah.
Ẹ̀rí Ọlọ́run ọba ó ṣamọ̀nà wa.
Òun ni kókó, ìbẹ̀rù Ọlọ́run ni kókó ní gbogbo ohun tí a bá wọ̀, nítorí pé amúra àṣegbá àṣàwò ká tíráyè ká tíráyè kó má wọlẹ̀, torí tí bá ń wọlẹ̀ yẹn pàápàá ó ti ń di alẹ́ àwò nìyẹn. A ní mezuro wa tí àwọn sábà ká má kọjá bẹ́ẹ̀. A kí gbogbo ẹ̀yin mùsùlùmí pé ẹ kú àlàjọ ọdún tòní. Ọlọ́run jẹ́ kí a ṣọ̀pọ̀ rẹ̀.
Àmín ya
Ọlọ́run kó gbà ní ìbádà fún wa, torí pé ọdún gangan, ọdún gangan ìbádà ni. Ẹ̀rí ìbádà ni ọdún pàápàá tó ṣe pé èèyàn ò gbọ́dọ̀ kọjá ààyè ńbẹ̀, èèyàn ò gbọ́dọ̀ ṣe ń tọ́lọ́run bá ọ̀fẹ́ ńbẹ̀. Ìdí nìyẹn tó ṣe pé àwọn imam wọn gbọ́dọ̀ ṣàlàyé bẹ́ẹ̀ nínú kútúbà àwọn ọjọ́ náà pé ọdún là ń ṣe yìí o, ìbádà ni o, òun náà ńlá dánú o, bí àwọn bá sì ṣe yóò jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa kọ̀dí àyè máa ṣe sí wa.
Ya Rabbi.
A fi àsìkò yìí ṣàdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa ní ọjọ́ tòní tí ń jẹ́ ọjọ́ ńlá, ọjọ́ tó ṣe pé gbogbo èèyàn kọ́ lọ́lọ́run bá yọ̀ǹda ẹ̀ fún. Ẹlòmíín bẹ̀rẹ̀ àwẹ̀ kò gbàjú méjì lọ tó fi lọ. A fi àsìkò yìí ṣàdúrà fún ìmáàmù wa Murtado tí wọ́n wọlẹ̀ ní ọjọ́ aṣámú gangan. Ìmáàmù wa Murtado Ibrahim, ọjọ́ aṣámú gangan ni wọ́n wọlẹ̀. Kọ́lọ́run bá wa yáàfin wọn, kọ́lọ́run bá wa ṣàforíjì wọn, àwọn ọmọ àtìyàwó tí wọ́n dà kalẹ̀, kọ́lọ́run bá wa ṣàbójútó wọn. Aṣàdúrà sí Sunna TV tí a wà nú ẹ̀ yìí, kọ́lọ́run jẹ́ ọjà rẹ̀ kí kó má paná Sunna TV láéláé. Bàbá wa Alhaji Abdulrazak tọ́lọ́run bá gbé iṣẹ́ ńlá ilé lọ́wọ́ tí àbúrò rẹ̀ Musa sì lóhùn òní wo níran, àkí wọn kọ́lọ́run bá kó máa múládẹ́ bá bàbá wọn àti ìyá wọn lálẹ́ ìgbàgbé gbogbo àwọn ọmọ bàbá wọn Alhaji Yakub, Alhaji Abdulmujib, kárí gbogbo wọn yányán lọ́kùnrin lóbìnrin. Àwa ṣàdúrà fún ọmọ ìyá wa tó wà ní iléeṣẹ́ Sunna TV ń bí tí wọ́n ń tọ́jú wa, ìyá wa tí ń gbà wá ní kámẹ́rà ní gbogbo wa. Ọlọ́run jẹ́ kí àlùbáríkà ọdún yìí kó kárí gbogbo wa. Mọ́ máa kó bóyá aládùúrà kan tẹ́ ṣe fún àwọn ìyá wa nípa ọjọ́ ọdún yìí, kọ́lọ́run kó láàrin ìṣẹ́jú kan síra wọn.
Tó Ọlọ́run má ṣe eléyìí láṣẹ mọ́ fún wa.
Allahumma amin.
Má ṣe eléyìí láṣẹ mọ́ fún wa, jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lókè pẹ̀. Gbogbo ìyànjú wa ní oṣù Ramadan náà, Ọlọ́run àfààní bẹ́ẹ̀ má dàálù wa láyà. Gbogbo ohun tí ń jẹ́ ìbànújẹ́, Ọlọ́run má sábà lé lọ. Gbogbo àwọn èèyàn wa tó wà ń dùbúlẹ̀ àárẹ̀, báwa bá là ń ṣọdún, àwọn kan wà ní ọgbà ẹ̀wọ̀n, àwọn kan wà lọ́sibítù, àwọn kan wà ń dùbúlẹ̀ ńlé. Ọlọ́run bá sábà gbé wọn dìde fún alálàáfíà, wọ́n fà náà rọ́pò, mọ́ pàbànújẹ́ papọ̀ mọ́dún náà fún wa. Jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ o, wá ṣàlékún ẹ̀sìn, àlékún yémánì, àlékún ìgbàgbọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àmín.
Ìmáàmù Ayúbọ̀, ó yá kẹ́yìn náà ṣe àdúrà fún èèyàn wa nílé tí wọ́n wà nípa ọjọ́ òní pé báwo lọ́jọ́ náà ṣe rí ẹ fún aládùúrà lórí ẹ̀.
Tó Ọlọ́run o, àdúpẹ́ fọlọ́run, àwa fi ọlá Ọlọ́run náà fi bẹ Ọlọ́run. Ọdún yìí Ọlọ́run jẹ́ ó yàgò fún wa, má ṣe ní ọkàn yòókù fún wa. Àwọn alábáwọ̀ ni àádàkúlọ́hù alayna bil yumni wal barakat. Ọlọ́run jẹ́ àṣọpọ̀ rẹ̀ láyé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú àti ọ̀pọ̀ orí. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan wa.
Alhamdulillah, Ọlọ́run bá san ilé san rí. Lábẹ́ bẹ́ẹ̀ àṣàdúrà gbogbo ọmọ ìyá wa lágbàáyé yányán, torí pé Benin nìkan kọ́ ni wọ́n ti ń wò wá ní gbogbo ibi tá ń ṣọdún ní ọjọ́ tòní. Àwọn ọmọ tí ń bẹ lamẹ́ríkà ni, àwọn tí ń bẹ London, tá ń bẹ káàkiri tí wọ́n lọ nítorí tí wọ́n fẹ́ dà, Ọlọ́run jẹ́ kí wọ́n dà rí. Ọlọ́run ó ṣe wọn lọ́mọ alálùbáríkà fún wa, Ọlọ́run ṣe wọn lọ́mọ àdùnnú. Àṣàdúrà gbogbo àwọn tó wà láfíríkà míì náà, kọ́lọ́run má fi wọn lẹ̀, kọ́lọ́run má padà lẹ́yìn wọn. Ọlọ́run má ṣe ọdún yìí ní àṣemọ́ fún wa o. Àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún yóò wù mí àwa ìmáàmù ká ṣe takbiratu kí a fi yọrí ẹ̀.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi bukratan wa asila. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd.
Tó alhamdulillah, Eléyìí náà ni ibi tí a forí ìjókòó tọdún tòní sí. Kọ́lọ́hún máa ṣe láṣemọ́ fún wa o.
Àmín.
Ọlọ́run jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ o.
Àmín, àmín.
Ọlọ́run ó forí jì àwọn òkú wa.
Àmín.
Ọlọ́run ó sì kẹ́ wọn, Ọlọ́run ó gẹ̀ wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Rabbil izzati
تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام، يا ربي أعدها كل الأعوام. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم.